Nílùú Èkìtì. Bákan náà, mummy mi, Princess Owóṣeéní ṣẹ́rin tó bá tètè rí ojú mummy, á mọ̀ pé èèyàn dáadáa ni mummy. Daddy, ẹ̀ ṣe sà, á mọ̀ pé èèyàn dáadáa tó rẹ́ni tínú ẹ̀ ò bá da. Oúnjẹ kan báyìí ni wọ́n fẹ́ràn bẹ́ẹ̀, ìyàn ni. Bẹ́ẹ̀ ni bàbá mi, ìyàn ni. Ẹ̀gbọ́n bí wọ́n ti ń koríkì wọn. Wọ́n ní Èkìtì kété wọn ló là méjì takọtabo lórí ara wọn kélékè kí mọ́tò láyà. Ọmọ ẹkùn tí bí tìrìtìrì nínú ilé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ olókè méjì takọtabo, ọmọ olókè 16. Ẹ̀yin lọ́mọ aṣọ lẹ́kọ̀ọ́ tó ṣòro, ọmọ àṣàpátá dòwó, ọmọ àsọkúta dọ̀rọ̀. Ṣé bí bẹ́ẹ̀ ni wọ́n pẹ̀lú ìdílé bàbá tó bí yín lọ́mọ? Ẹ̀yin lọ́mọ olóbì kan